Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí a bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ọ̀rọ̀ lórí àṣírí. Ṣé rí nǹkan tá a bá ti pè ní àṣírí, tá a bá sọ pé àṣírí, ilé ayé ta wà nú ẹ̀ yìí náà ó láṣìírí. Kò sẹ́ni tó láṣìírí. Ẹni tó bá tú àṣírí ẹ̀ fún ni. Wọn ìgbà míì wà lẹ́ pé wọn ò kí ń fi ẹnu, wọn kì í fi ń tú àṣírí. Ìṣesí máa ń tú àṣírí ẹ̀dá èèyàn. Kò sí ẹ̀dá tọ́lọ́run dá sílé ayé yìí tí kò ní àṣírí tiẹ̀. Mo ní tèmi. Ẹni tó bá wá tú àṣírí ẹ̀ lé lọ́wọ́, kí ló dé? O máa tú àṣírí ẹ nípa ohùn ẹnu ẹ, nípa ìṣesí ẹ. Ẹlòmíì wà báyìí, ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀, ọ̀rọ̀, ọ̀rọ̀ ló máa fi tú àṣírí ara ẹ̀. Ẹlòmíì ìṣesí ló máa fi tú àṣírí ara ẹ̀ pé, à, ọ̀rọ̀ yẹn, orí bóyá ṣe lẹ́ẹ̀kan ni, ah, definitely olè ló máa jẹ́ o, ah, àbó orí ni. Yeah, now, olè lè ẹni ẹ lóòótọ́. Ta ló understand? Ìwà máa ń tú àṣírí èèyàn. Tó bá lọ́lé onílé, ìwà máa tú àṣírí ẹ. Kò sẹ́ni tó láṣìírí. Kò ń ṣàlébù o, àlébù yàtọ̀ sáṣìírí. Mo ní àṣírí tèmi, o ní tiẹ̀, olúkálùkù ní tiẹ̀. But ẹni tó bá tú àṣírí tiẹ̀ fún, wọ́n fohùn tí àṣírí, wọ́n fi àṣírí pé, but nǹkan tó bá ti wá pè láṣìírí, tó bá ti wá tú, kò kí ń ṣe àṣírí mọ́. Àṣírí tún wà, torí ẹ̀ lẹ́nu bá aláṣìírí mi lẹ́ni yìí. Kò sí aláṣìírí èèyàn nílé ayé yìí bí kò ń ṣe Ọlọ́run ọba nìkan. Ó dẹ̀ tún máa ń tú àṣírí pẹ̀lú àdéhùn, pẹ̀lú ìdí. Tó bá fẹ́ tú àṣírí, ó máa nídìí tó bá fẹ́ tú àṣírí. Àsìkò tó fẹ́ tú àṣírí yẹn, aláṣìírí gbọ́dọ̀ wà ń bẹ̀. Á jẹ́ pé àsìkò tó fẹ́ tú àṣírí yẹn, àṣírí yẹn ò lè ba nǹkan jẹ́ mọ́. Àbí kó jẹ́ pé àṣírí tó fẹ́ tú yẹn, ẹni tó la àṣírí yẹn gan, ó ti kú. Tó wá tú àṣírí òkú, ó máa máa fojú yẹn wo ọmọ ẹ̀. Torí ẹ̀ pé nǹkan tó bá ti pè ní àṣírí, kò dìgbà tí o bá jọ lolúgbohùn fúnra wa kó tó bá mi bu àṣírí. Kò dìgbà tó bá fi Quran àbí Bible ṣe pé ká tó bá mi bu àṣírí. Àṣírí làṣírí máa máa jẹ́. Tí bá ní kò bò mí ní àṣírí, tó bá tú àṣírí mi, Ọlọ́run á tú àṣírí tiwọ náà. No, kò kí ń ṣe èpè, because àṣírí tó bá máa tú àṣírí aláṣírí, ó máa nídìí, ó máa ládéhùn tó bá fi tú àṣírí yẹn. Ok, bóyá ìṣẹ̀lẹ̀ lélẹ̀, ó báyọ̀ níbi tó ti ń jalè, ó dẹ̀ ní pa mí sílé, má pa mí síta. Ó dẹ̀ wò pé nǹkan tó jí yìí náà kò kí ń ṣe nǹkan tí a lè kí ló oúnjẹ. Ó yá, mo ti bù ẹ́ láṣìírí, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. But ó tún wá padà lọ ṣe. Ṣé wọ́n pé tó gbọ́ tó mọ̀ yẹn pé, ok, ó káyọ̀ bí tó ti jalè, kò kí ń ṣe olè lọ gbébọn káyọ̀ mọ́lé ni mò ń sọ o. Olè kan wà tó jẹ́ pé tó bá jà, tó bá mú ẹ, ìdí tó fi já olè yẹn, tó bá lè explain, ó ṣolè. Tí ìdí yẹn bá ní reason, tó ní genuine reason, tó ní ìdí, tí ìdí yẹn tún wá ní ìdí tó fi ṣe, ó lọ́bì kan, ó jẹun, ó sanwó, níbi ló ń pa ẹ́. Wọ́n bá ní kó fabọ́, kó fabọ́, ọ̀n lè mú ẹ lọ sílé ẹjọ́, ọ̀n lè pa ẹ́. Tó bá ẹ ó ti yé. But tó bá lọ jí material thing, ok, material thing, kí ni nǹkan tó jí? Ó wá lọ jí DVD, ó lọ jí TV, ó lọ jí mọ́tò, ó lọ jí, ah, ó fẹ́ ta mọ́tò kó fi jẹun ni, àbí àbó fẹ́ ta mọ́tò kó fi sanwó school ọmọ, àbí kí ló fẹ́? Ó fẹ́ ta mọ́tò, ó fẹ́ lọ fi sanwó ilé. Ṣàpọ̀n ẹ wà. Tó bá jọmọ ìlú, tó bá jọmọ Èkó, tó bá jẹ́ pọ̀ ọmọ Èkó ni ẹ́, tí Èkó bá ti ṣe gbé fún ẹ mọ́, máa lọ. Má ja olè. Ó dà pé mo ti ń yà, mo ti ń yà. Àṣírí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan tó bí àṣírí ni mo gbọ́dọ̀. Àṣírí, kò sẹ́ni tí ò ní àṣírí tiẹ̀. Wàá máa tú àṣírí ara ẹ̀ nípa àṣà àti ṣe wa. Ó ní ìlú kan tó bá débẹ̀ báyìí, tó bá ti wé ń wà pé, ah, ọmọ Nàìjíríà ni bọ̀bọ́ yìí máa jẹ́. No, ah, ọmọ Haúsá ni. Ó fi ìṣesí ẹ̀, ó fi tú àṣírí ara èdè ọ̀rọ̀ ẹnu ẹ̀.
Tó bá lọ sọ báyẹn pé à bọ̀bọ̀ yẹn àbókí ni, tó bá ní àbókí ẹ, ó yá pé ₦50, tó bá ní ₦50, ó ti rí ọ̀rọ̀ ẹnu kò tó bá pè kọ́ láṣìírí. Àṣírí ò ṣe pé hidden thing. Torí ẹ̀ mo ṣe ń wo àwọn tó máa ń ṣe oore fúnyàn ní èní yìí. Ó máa ṣe oore fúnyàn, wàá wá gbé kámẹ́rà ní pé ẹ wo nǹkan tí mo ṣe fẹ́ nìyí. Ó ò ṣe oore o, ó ò ṣe oore o, ó dẹ̀ tú ẹni yẹn ní àṣírí ni. Ta ló wá gbọ́? Ẹ tún gbọ́ Yorùbá mi o. Tó bá wá ní ìdí àti ìtumọ̀ tó gbọ́dọ̀ fi tú àṣírí ẹni yẹn, òun ní pé bóyá ẹni yẹn nídìí ìrànlọ́wọ́, ìwọ ò dẹ̀ lè ṣe ìrànlọ́wọ́ yẹn. O wá ní ìwọ̀nba nǹkan tí o ní, o wá ní pé ẹni yìí 50,000 mo ní gbà, àbí mi ò lówó, but mo ní followers tó lè ṣàánú ẹ. Ṣé mo lè ṣe fídíò ẹ kí n sọ fún àwọn followers kó bá mi ràn ẹ́ lọ́wọ́? Tó bá dẹ̀ agree, o ò tú láṣìírí, o ò tú láṣìírí. Ẹ gbọ́dọ̀ jọ pínwùn nǹkan tó pè lá, a máa jọ negotiate. Ẹ kàn lè lọ bá èèyàn, o lọ bá ẹ̀sìn, o fún yàn lówó wá ní nothing. Ẹ lọ, ok, gbogbo ẹ̀yin tẹ́ bá ń pín oúnjẹ nígbà àwẹ̀, tó bá ń ṣe fídíò yín, ìbádà lẹ̀ ń ṣe àbí ẹ̀yin church tẹ́ máa kó 2 million of kìíní kan lọ sí kìíní kan, tẹ́ máa ṣe fídíò. Alásàlátù tẹ́lẹ̀ wọn kì í ṣe fídíò, wọ́n ti ṣe fídíò ń sìn yìí, ọmọ ní kọ́kọ́ fọ́ǹdì alásà. Tó bá yẹ pé nǹkan tẹ́ ń fowó yẹn ṣe lẹ́fi ṣe lóòótọ́, but ẹ má fídíò àwọn ẹlẹ́gbẹ́ wà yìí. Tó bá bá mi pé nǹkan kan ń ṣe ẹ́, mo ò ní láti wá ìdí ẹ kí n tó fún ẹ, torí tí bá proceed láti wá ìdí ẹ, mo máa ní ìtara ọkàn láti ràn ẹ́ lọ́wọ́ ju bóyá jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ lọ. But nǹkan tí yóò bá ní òkè fún yàn, tó bá sọ bùkátà ilé ayé ẹ fún mi, kò sí bó bá ṣe wù kí bùkátà yẹn tóbi tó, bó ṣe wúwo tó, nǹkan tí bá ní ni máa ṣe. Mi ò lè káànú ẹ títí tí kì í fi bà tira mi jẹ́ ẹ náà. Mi ò lè káànú ẹ títí kì í fi bà tèmi tira mi jẹ́ o. Ó ti yé, ìwọ̀nba tí kò bá lè ṣe ni máa ṣe. Mi ò wá ní ṣe náà kí wá ṣe fídíò ẹ pé ẹ wá o, ẹ ti rí o, òun ló wá gba gàrí kẹ ọ̀dà kan lọ́wọ́ mi o. Mi ò ṣoore fún ẹ o, mo tún tú ẹ láṣìírí ni. Torí nígbà tó wá bá mi tó ní kí n bù ẹ láṣìírí, tí bá sì lè bù àṣírí ẹ̀, ọ̀gbẹ́ni, mi ò lè bù ẹ láṣìírí. Àjọ ṣàdéhùn, màá sọ wá pé à kí ló jí, kí ló jí, kí ló jí? Oúnjẹ ni mo fẹ́. Ah, ya ya, mo ní sọ fẹ́ anybody wá pé ìjà ṣẹlẹ̀ ká ìṣẹ̀lẹ̀ wá ti ní.